Hey, baby. Ah, I'm sorry, ma. Ẹ káàárọ̀, ma. So sorry.
Get back here. So òótọ́ ni wọ́n sọ pé ìwọ ló jẹ́ kí ọmọ mi kó mọ left from right ẹ̀ mọ́.
No, rárá ma.
Shut up.
Sorry, ma.
Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ tálíkà yìí náà? Ẹ̀yin ọmọ àti rọ̀fọ̀rọ̀fọ̀ dìde. Tẹ́ bá tiẹ̀ tàpátá dìde, á jẹ́ pé ẹ ní foundation. Ẹ tàpátá dìde rárá rárá. Kí ló máa ń ṣe yìí náà? Tẹ́ kí n dúró sórí lane. Wọ́n mọ̀ pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa ń wọ́tọ̀ ni. Kí ni pedigree ẹ? What's your pedigree? Mo lọ tí ń jábọ̀ tó lókun lọ́rùn. How dare you? Ìwọ sí ọmọ mi. Really? I don't know. My friend, mi ò ní sọ́jú bí mo ṣe ń sọ ìlọ. I do not want to see you with my daughter. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? Hello?
Ma.
Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ mi. Mo díjú mi báyìí. Parẹ́.
Showing now on Yoruba
Wood.